Fẹ́yàwó méjì mẹ́ta mẹ́rin alákọ̀ọ́kọ́, mò ń gbọ́.
Ọpẹ́lọpẹ́ Ìsìlámù.
Ọ̀pọ̀lọpọ̀ Ìsìláàmù ni ló máa sọ pé ká fẹ́yàwó méjì mẹ́ta.
Ẹ ká fẹ́yàwó, ká sanwó orí ẹ̀, ká yọjú sóbí ẹ̀, ká tó máa bá sùn, ọpẹ́lọpẹ́ Ìsìlámù.
Ká fẹ́yàwó, ká yọjú sóbí ẹ̀, ká tó máa bá a sùn, ọpẹ́lọpẹ́ Ìsìláàmù.
Ká sì sanwó orí rẹ̀, ọpẹ́lọpẹ́ Ìsìlámù.
Ok, ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni ká sanwó rẹ̀. Ok, ká tó wá sanwó orí rẹ̀, ọpẹ́lọpẹ́ Ìsìláàmù.
Ojú kan nìyẹn wà.
Ojú kan ẹyọ torí.
Ẹlẹ́kẹta, bó la ṣe lògbèsí ayé wa tá à ní lò ní àfọ́fúnmọ́ra, ká dojú gbogbo.
Ìrọ̀ ìyẹn ni pé bó o lẹ́sẹ̀ gbégbé tí ayé yín tẹ̀ ní mọ́ sùwà bí afọ́fun gbé mu.
Ẹ ṣe gan, ọpẹ́lọpẹ́.
Ẹ̀yọ́ tẹ́lẹ̀ mọ́ ọpẹ́lọpẹ́ Ìsìláàmù. Ẹ jọ, báwo lèèyàn ṣe lè lò gbèsè ayé tẹ́ ní mọ́ gbé bí afọ́fun gbé mu tí Ìsìláàmù wa kọ yín? Sẹ́ni bá wa ṣàlàyé ẹ̀.
Nǹkan tẹ̀mí torí ẹ̀ gòkè sá ẹ ní Allah nídìí ètò ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ ká tún ìjẹ́ sá ẹ̀ tó yẹ lọ.
Ok, ṣé ìtẹ́ torí ẹ̀ gòkè nìyẹn? Ẹ̀wà já ka ẹ ṣe ní Kúránì lọ́wọ́ mbẹ́?
Mi ò
Ẹ ní Kúránì lọ́wọ́?
Ẹ.
Á, ẹ jẹ́ ìwọ̀n báyìí, mo lè bá yín kà mí báyìí. Ẹ jẹ́ bá yín kà mí báyìí.
Àti ẹbí sọ pé Allah nídìí ìrànlọ́wọ́.
Ẹ jẹ́ bá yín kà mí sẹ́yìn bọ̀ báwọn, ẹ jẹ́ bá yín kà mí bí. Ẹ wo Quran chapter 47 verse 7 yìí, kí ló sọ? Ẹ jẹ́ àlọ́ bẹ̀. Ẹ́ ó ní pé all believers, ìyẹn tí ẹ jẹ́ mùsùlùmí ní báwí o. Ó ní if you stand up for Allah, he will help you and make your step firm. Ìyẹn ni pé tẹ́ ẹ bá dúró ti Allah o, tẹ́ ẹ dúró ti, tẹ́ ẹ gbárùkù tì tó nílò support yín, ẹ́ ó ní wípé yóò mẹ̀sẹ̀ yín dúró dandan. Ẹ́ ìyẹn tí ẹ wà kọ́ mò ń lọ o. Ẹ wá tún já wa wò bíbí, ẹ wá tún já wa wò tó wá gbárùkù tì tí.
Ṣé 47:7 kọ́ lẹ kà ẹ́?
Òun náà nìyà, òun nìyà, òun nìyà. Ẹ kà, ẹ lè kà mẹ́dọ̀ yín bẹ́ẹ̀.
Ẹ má tún ká mi lẹ́yìn 47:7 mi. 47 kọ́ ni kẹ́ ẹ kà.
Mo tún fẹ́ Mo tún fẹ́ bá yín gbá mo tún fẹ́ bá ẹ mọ̀ pé Kúránì máa ń tú Kúránì. Mo tún fẹ́ bá yín mú Kúránì mi tẹ́yìn bá mọ Kúránì dáadáa sẹ́yìn ò tún mọ.
Kùránì ò tún Kùránì.
Ẹ̀ẹ́.
47:7 yẹn nìkan ní kẹjẹ ká kà.
Ẹdún náà, mo ẹsẹ̀ tún gbọ́ lónìí ni ò pé Kúránì ò kì í tú Kúránì. How?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ajá.
Bó Kùránì ṣe tú Kùránì lọ́dọ̀ tí.
Àwọn àfáwà náà máa ń sọ bẹ́ẹ̀, àwọn àfáwà náà fẹ́ dà.
Ẹ máa gbọ́, tẹ ẹ wá ka Suratul Fatiha àti sọ pé AlhamduliLlahi rabbil alamin. Àyà ò fún yín? Kùránì wo ló wá tú yẹn fún yín?
Ẹ̀yìn yòó sẹ́rí bẹ́ẹ̀ ṣe sọ́hun iná ìfìrí wípé ẹni tí bá ń ṣe Ìsìláàmù, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ọpọlọ rẹ̀ ò pé, tó yẹ pé ìwé nìkan ní ronú fún un. Ìdí ni pé tẹ́ ẹ bá tẹ́ bá yẹ pé ẹ máa gbọ́ kálẹ̀, ẹ máa wá ìbàyẹ̀ dáadáa, tẹ́ ẹ máa kọjá platform wa dáadáa, ìyí táwọn àfáà mọ́ tẹnu.
Mi ìdọ́dọ̀ yẹn rárá.
Ẹ máa gbọ́ Ẹ máa gbọ́ ìtí àwọn àfáà wa mọ́ tẹnu mọ́nu.
Sọ ló jẹ́ ìdọ́dọ̀ yìí.
Wọ́n mú àyà Kùránì kan wá sẹ́gbọ̀n báyìí. Tá bá sọ pé àyà Kùránì yìí wípé ẹ ṣàlàyé ẹ̀, ọ̀nà tó bá ṣàlàyé ẹ̀, tó bá wá rí pé àlàyé yẹn rí bákan bákan, wọ́n á mú àyà míì wá sẹ́gbọ̀n ìmọ̀. Tó bá sọ pé àkílédé, wọ́n á sọ pé àyà yẹn ni ló tú ìyẹn, pé àyà mọ́ pa àyà rẹ, àyà mọ́ tú àyà sẹ́gbọ̀n báyìí. Wọ́n ní àyà mọ́.
Ẹ wá jẹ́ láìmọ̀ kan, ẹ wá gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀.
Torí pé àwa rí wípé ẹ̀yin tẹ́ wá ń ṣe mùsùlùmí, ìwé lẹ fi ń ronú. Ó dá ń gbà ká tó wá wà fà tó bá tó nímọ̀ díẹ̀ pàṣẹ wá ní ká wá sọ
Nígbà tẹ́yìn náà já láìmọ̀ kan, ẹ wá gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tí èèwà fi ìwé ronú, gẹ́gẹ́ bí ẹni tí èèfi ìwé ronú la fi wá rò pé ká wá gbé fún ara ẹ̀yin tí ẹ̀ ń fi ìwé ronú báyìí, tẹ́ ẹ pé ẹ mọ̀ kan ju Kùránì lọ, pé ẹ dákun, ẹja tó dán òfẹ́ yìí náà báyà wò báyìí náà ó ṣe sọ̀rọ̀ pé sáyà mọ́ tú. Ẹ rí i pé mo sọ fún yín.
Ẹ mọ̀ dán, ẹ mọ̀ dán, ignorance ni, àìmọ̀kan nìyẹn, ẹ mọ̀ dán ẹ wò mọ́.
Bẹ́ẹ̀ ni, àìmọ̀ rẹ́rí ìsọpẹ́ àìmọ̀ kankan o, torí sọ̀rọ̀ pé téèyàn bá ń fi ìwé ronú, ẹni tọ́pọ̀lọ́ ẹ̀ bá pé dáadáa kò lè máa fi ìwé ẹyọ kan ronú. So làwa wá àṣẹ́rí àwa máa bá wọn jiyàn.
Ìwé tó bá lẹ́rìí tó wà divine, ìwé tó lẹ́rìí tó wà divine, ìwé tó lẹ́rìí tó wà divine, ó yẹ kíyàn lè fi ronú kó fi ṣe ayé ẹ̀.
Bọ́ bàbá mi Looking ẹ máa gbọ́.
Pé guidance náà ló jẹ́ yẹn.
Ṣé ẹ mọ̀ wípé lóòótọ́ lẹ sọ̀hún? Ṣé ẹ mọ̀ pé lóòótọ́ ni? Ṣùgbọ́n torí ìwé tó bá mú ọpọlọ wá, ó yẹ kí yẹn fi ronú. Ṣùgbọ́n ìwé tó bá ṣe wípé ẹni tó mú wá gan pedophile ni, ìwé tó ṣe pé ẹni tó mú wá gan pedo, àwọn àfipá àwọn abọ́mọ kékeré sùn ilẹ̀ tó gbà wá, èyí tó ṣe pé ẹni tó àfipá bọ́mọ kékeré sùn ló gbà wá.
So ẹ tó ṣe wípé
Ṣé wọ́n lè parọ́ mẹ́yìn àbí wọ́n lè parọ́ mọ́ yín gẹ́gẹ́ bí èèyàn?
Àkùtẹ mọ́lẹ̀ èèyàn lèmi.
Tó bá ń wá burú fún èèyàn, tẹ́ẹ̀dá bá ń wá burú fún ẹgbẹ́ ẹ̀ tí ó ń wò pé kò tó wáyé, mi ì fẹ́ kó láṣeyọrí lórí ẹ̀, kò sí oríṣiríṣi irọ́ tí wọ́n lè pa mọ́.
Ìyìn parọ́ mọ́ èèyàn tí wọ́n rẹ̀ mọ̀ pé wọ́n ní ìwé tó bá wà divine.
Fi ipá pé kí wọ́n fipá bá ọmọ kékeré sùn, irọ́ ni wọ́n pa mọ́, kò lè ṣe.
Ẹ̀ ṣe é wà bẹ́ẹ̀ ni bàbá mi.
Àwọn obìnrin pọ̀ nílùú ju pé kéèyàn fipá.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa ní àyà tí ẹ lè fún wa ní àdìtì ẹni àdìtẹ̀síìrì àbí nǹkan kan tó sọ̀rọ̀ nípa tẹ́yìn sọ yìí tó against ẹ̀? Ṣe lè fún wa láyà Kùránì yẹn tó against ẹ̀ ntẹ́ sọ yìí? Ṣe lè fún wa láyà Kùránì tó tako?
Kò, àyà Kùránì ò sọ bí ẹnìkankan ṣe fẹ́yàwó, kò sọ ń pa.
Ok, ṣé ẹ mọ̀ pé Inú ibo láti wá rí?
dárúkọ ìyàwó lásán ni. Sọ because bẹ́ẹ̀ ṣe fẹ́yàwó kò yẹ kó concern èmi bí mi ṣe fẹ́yàwó.
Ìwọ ṣe rí.
Kò yẹ kó tó pàtàkì ni pé ẹ̀yin fẹ́yàwó, mi fẹ́yàwó.
Yọ̀dà fún yín, yọ̀dà fún yín. Ṣé tí mo ṣe wà, tí n bá jẹ́ adarí ibì kan, tí mo jẹ́ adarí ibì kan àbí mo fẹ́ jẹ́ adarí ibì kan, ìwà mi ó ṣe kókó. A lè gbé ẹ tí ó ṣe pé ó ń fipá bọ́mọ kékeré sùn ká fi ṣe adarí àwọn ọ̀dọ́. A jẹ́ pé àwọn ọ̀dọ́ náà mọ̀ wípé adarí wa náà fipá bọ́mọ kékeré sùn. Lóòótọ́ o, kò ní àmọ́ kò ní ẹ̀ka mọ́ fipá bọ́mọ kékeré sùn o, ṣùgbọ́n ó ń ṣe é, ó encourage àwọn yòókù rẹ̀ nu láti ṣe ọ̀nà àti ṣe fáwọn yòókù bá ọ̀rọ̀ ọ̀rùn. So tó bẹ́ẹ̀ lè mú ànábì Muhammadu o káàrí kànú ibì kan o nínú ibì kan o, àáfàá kan ti sọ, mo lè play audio yẹn fún yín bíbí àbí tó bá yẹ pé ẹ nímọ̀ ju gba àwọn àáfàá lọ.
Ṣé ẹ máa ń gbọ́ tó máa ń sọ fún tó máa ń sọ pé sọ yìí, a ní àdìsí sọ yìí, ṣé ẹ máa ń gbọ́ tó máa ń sọ bẹ́ẹ̀?
Wọ́n ní kan sọ yìí, kan dọ̀ yìí, mo gbọ́ dáadáa, ìkan dá, ìkan ọ̀dà.
Ẹ máa ń gbọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ reason tó fi máa ń sọ pé àdìsí kan ó sọ yìí, àdìsí kan kò sọ yìí?
Ẹ wá ṣàlàyé fún wa.
Mo ń béèrè lọ, mo ní ṣé ẹ mọ reason?
Iná mo ní.
Mi ò mọ̀ o.
Iná mo ní ẹ ṣàlàyé síbẹ̀ yìí lẹ́ fi ìwé kan ronú ó yá, mo gbọ́ yín.
Irọ́ bẹ́ẹ̀ yẹn kọ́, ẹ máa ẹ máa ní ẹ mi ò mọ̀ o.
Irọ́. Tẹ́ ẹ bá looking Mr. Man afa, tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ sọ. Ẹ mi ò ń ṣe ọmọ ilé ike yín. Tẹ́ ẹ bá nímọ̀, tẹ́ lérò pé tẹ́ ẹ bá ṣí àrẹ mọ́pọlọ wá, ẹ ṣí àrẹ. Tẹ́ bá rí wípé ìmọ̀ tẹ́ ní ò ṣe é ṣí à ìbádàkẹ́ bẹ́ẹ̀ gidi náà bẹ̀. Ṣé ẹ gbọ́ mi báwọn?
Ẹ jẹ́ àdó ń bẹ̀ sà. Ẹ sà, ṣe rí nǹkan tí mi ṣe, mi ò wá láti argue pẹ̀lú yín. Ṣé ń gẹ́ tọ̀rọ̀ mi? Mi ò wá, I'm not for argument. Ọmọ Yorùbá lèmi náà, mo dẹ̀ appreciate Yorùbá land. Kò sí irú gbogbo oníṣẹ̀ṣe pátápátá ni mo embrace wọn. Ṣó ti yé yín? Kódà mo ń bá wọn participate nínú ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe. Ṣé ń gbọ́rọ̀ mi? But what I'm saying, tí n bá rí anybody tó bá ń sọ nǹkan kan tó yàtọ̀ sí, because let us face the reality about life, àti wá bẹ́ẹ̀ náà, ó ti jẹ́ ọ̀ràn yẹn fún wa ká kúrò ń bẹ̀. But kí lẹ́yìn tí gbogbo wa fẹ́ fi sílẹ̀, ṣé dáadáa la fẹ́ fi sílẹ̀ ni àbí àìdáa?
Ẹ̀yìn tánà bí filẹ̀ Ẹ̀yìn tánà bí filẹ̀ kò da, ẹ̀yìn burúkú ló filẹ̀, ẹ̀yìn rẹ̀ ọ̀dà, ẹ̀yìn rẹ̀ ọ̀dà, ẹ̀yìn rẹ̀ ọ̀dà.
pàtàkì sí wa. Gbọ́ bàbá ẹ. Ẹ ṣe jèbù rẹ, kẹ́ ẹ ṣe sùúrù.
Ayé ọ̀dà. Ẹ̀yìn rẹ̀ Bọ̀ bàbá mi lókè, kẹ́ tó sọ̀rọ̀, bàbá kan wáyé báyìí.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. 77 yẹn.
Mo ń gbọ́, àádé bẹ́ẹ̀, àádé bẹ́ẹ̀, tẹ́rí àádé bẹ́ẹ̀. Bàbá kan ṣé òkan wáyé báyìí lánàá, mo ṣe play record wọn tán ni a jọ sọ̀rọ̀ àjà. Bàbá mi, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó fẹ́ jẹ́ pé ẹ fẹ́ mọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹni tá à ń ṣe yìí kò nílò ká mọ̀ ṣe bọ̀. Mo ti gbọ́ yín, àbẹ́ ẹ̀kọ́ ni bàbá mi, pé kò nílò ká mọ̀ jà mọ̀ sọ̀rọ̀ ẹ̀sìn.
Ṣẹ́rí lọ́dọ̀ tèmi, it doesn't affect me. Àwọn tó bá wà knowledgeable náà pẹ̀lẹ́sìn tó ń ṣe, it won't affect them. Ẹni pé wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá nà ní pọ̀pá ni wálẹ̀, tó bá ti ta bá kó lọ tún bẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gẹ́ ìtọ̀rọ̀ mi? Ṣe rí ọ̀rọ̀ tẹ́yìn ń sọ is calling the ó ń pe àwọn àwùjọ mùsùlùmí to come back to their senses lórí báwọn tàná ṣe interpret the Quran wrongly. Ohun tó ń pè wọ́n sí nìyẹn, and the acceptance of hadithi. Ẹ rí i pé bàbá Lágége ń sìn máa ń sábà sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ pé èmi sọ pé àdìsí ò sí, àdìsí ò sí, ṣùgbọ́n tí mò ń sọ ní pé àdìsí tó bá ti ń di pé ó bá ń ta bùkù bá Kùránì àbí ẹ̀sìn Ìsìláàmù, ẹ yọ kúrò nínú ohun tẹ́ ń pè ní sọ̀rọ̀ àdìsí, ẹ jẹ́ kí everybody mọ̀.
Ẹ bàbá mi.
So but yes, ṣẹ́rí ń tẹ̀yìn ṣe yìí fún mùsùlùmí tó bá mọ ohun tó ń ṣe is calling their attention. It's not saying pé kọ́kọ́ nínú Islam, but what is telling them ni pé ẹ lọ relearn ń tẹ́ ẹ ti kọ́ tẹ́lẹ̀.
No, n tá à ń sọ, ẹ gbọ́ wa yé dáadáa. Ohun tá à ń sọ ni wípé N tá à ń sọ ni wípé ẹ̀sìn Ìsìláàmù yìí o, kì í ṣẹ̀sìn rí, ẹ̀sìn ni.
No, sir.
Ṣe pé kò yé yín o, n tá à ń sọ ni. Ẹni tó bá wá jẹ́ onímọ̀.
What is your verdict? Ṣé gbogbo Kùránì lẹ ti kà, sà?
No, gbogbo ẹ̀kọ́ ẹ jẹ́ bẹ́ẹ̀ farabalẹ̀, bàbá mi. Téèyàn mẹ́ta bá wà níbì kan, téèyàn mẹ́ta wà níbì kan, sẹ́gbọ̀n yín báwọn àwọn mẹ́ta yẹn wá jí ọmọ ìyá àtọmọ bàbá kankan náà, ìwà àwọn méjì náà mẹ́ta wà dáa, wọn ò ní wà rí. Sẹ́gbọ̀n yín báwọn, ẹnìkan wá nu wọn wá níwà rí. Ẹ jọ, ṣé ìwà àwọn méjèèjì, ṣé kò ti borí ẹnìkan tó níwà rí mọ́lẹ̀?
Kò yẹ kó bò, sà.
Yóò bò.
Kò yẹ kó bò.
Ìdí ni pé ẹ lọ sí Google bẹ́ẹ̀ mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ lọ ṣáṣẹ wípé àwọn ọ̀ràn wo ìlú ni ìlú ẹni Islam jáde látọ̀dọ̀ wọn, wọn ní ra Àràbù.
Ṣé mo tí máa advice yín fún, sà? Tẹ́ bá máa gbọ́ mi, sà.
Ẹ má Advice mi, ẹ kàn sọ publicly.
Ṣe rí it is better. Ilẹ̀ Yorùbá la wà. Èmi tí mo jẹ́ mùsùlùmí yìí, mò ń sọ fún mùsùlùmí ẹgbẹ́ mi wípé ká bí ọmọ, ká wá sọ pé a fẹ́ ṣe ìsọmọ lórúkọ ní ìbámu sí bí Lárúbáwá ṣe ń sọmọ tiwọn lórúkọ, ó tako ìgbésí ayé wa gẹ́gẹ́ bí Yorùbá. Ẹ jẹ́ ká gbé kalẹ̀. Ṣe rí àwọn nǹkan tó jẹ́ culture wa, it is our own culture. A gbọ́dọ̀ fi ọwọ́ òsì pè é. Fàpẹẹrẹ, bá a ṣe ń sọ ń sè tẹ̀ ń tà ń pe orúkọ Lárúbáwá, torí pé mo fẹ́ jẹ́ mùsùlùmí, ó ṣe jẹ́ ọ̀ranyàn fún mi pé mo gbọ́dọ̀ jẹ́ orúkọ Lárúbáwá? Níbo ni Lárúbáwá ti ń sọ ọmọ tiwọn lórúkọ Yorùbá? Ẹ jẹ́ ká jẹ́ kí àṣà tiwa lógún, kó pàtàkì lórí ẹ̀mí wa. Let us all advocate for this. Ẹ jẹ́ ká advocate fún eléyìí ju wípé ká wá wò pé there are a lot of good things in Islam. Ẹ̀yin lè má rí o, ẹ lè má rí o, ṣe understand? But there are a lot of good things, there are a lot of bad things. Yorùbá sọ pé kò sí bí èèyàn ṣe máa mọ̀ ọ́ rìn láyé torí orí kò ní mì. Ṣe understand?
Orí kò ní mì.
But ọ̀pọ̀lọpọ̀ nǹkan pọ̀ tí a ní láti advocate fún bẹ́ẹ̀, táwọn èdè wọn ọ̀dẹ̀ ní choice. Tá a bá ń tẹnu mọ́, people will come back to their senses lórí ẹ̀. Bíi irú ìsọmọ lórúkọ, bó o la ṣe ń ṣègbéyàwó nílẹ̀ Yorùbá ló yẹ kó pàtàkì sí wa. Kò ń ṣe pé ká ṣẹ̀ wá lọ wá ọ̀nà tí wọ́n ń gbà láti ṣe nílẹ̀ òkèèrè kan láti wá gbélé àwa lórí ń bíbà pé báyìí láti máa ṣe nǹkan tọ̀dọ̀ tiwa is very wrong. Ṣé mọ̀ pé táàbà ní ṣàbòsí, irú ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba náà kìbọ̀ lénìí, tó jẹ́ pé àṣà òkè òkun, country míì ni wọ́n gbédé tán, sọ pé a máa fi mo mọ̀ pé bọ́n ṣe ń ṣe ń lé ọba rèé. Mo wá wò pé èmi ti jẹ́ mo ti jẹ́ mùsùlùmí, lọ́dọ̀ tèmi ìní máa wá dé fìlà ilẹ̀ Saudi ní padà mọ́ dé káàkiri káàkiri. Where are you bringing that? So lot of things like that ní ká advocate fún. Gbogbo àná Yorùbá la jọ ń sọ lẹ́nu tá a máa ń ké gbàjarè. Bí èmi ṣe jẹ́ mùsùlùmí, I preach it. Èmi ń sọ, I preach it everywhere. I preach it in my home with my friends, and they are certain, they are reasoning. Mo ní ìtò bímọ tó sì bímọ last week, tó jẹ́ pé mùsùlùmí tá a jọ kéwú gan, tó jẹ́ pé bó ṣe sọmọ ẹ̀ lórúkọ according sí bó ṣe ń ṣe lẹ̀ Yorùbá ni, ìrèké ni, àádùn ni ló ń bí ìsọmọ lórúkọ ẹ̀. Yes, tí ó dẹ̀ sí àáfà tó lè bring the claim.
Àwọn ta ló Àwọn ta ló wá ní ìmọ̀ ọmọ yẹn?
Tó dé mọ́mọ́.
Ẹ̀.
Anybody lè sọmọ lórúkọ náà.
So àwọn Saudi ń lórèké ni àbọ̀ ńlá dùn?
Saudi kọ́ ló sọmọ lórúkọ, kò ṣe Saudi ló sọ, ara wa náà láti sọmọ lásán.
Nǹkan tèmi tiẹ̀ fẹ́ béèrè ni pé àwọn kí ni àwọn nǹkan tó dáa tó wà nù Islam yẹn? As in, kí ni you said there are so many things that is good in Islam, so tell us, please.
By mission, ẹ ti ń bú mi náà látàrọ, so mi rò pé bóyá mo
No, kò ń ṣe èbú náà mi kò ń ṣe èbú.
ẹ ti Ẹ ti bí mo ṣe dé náà lẹ ti ń bínú, tẹ ti ń sọ pé kí ni
You said you said there's a lot of good things in Islam. Then you tell us,
tí ò yẹ.
Give us like three, so it's okay. Maybe two.
Okay, ẹ jẹ́ kí n there is a verse in the Quran Because
No. You say, no. You said there is a lot of good things in Islam. That was what you said.
Yes.
So tell us.
Yes. Òun náà ni mo fẹ́ go back sí. Ṣe mọ̀ pé tí máa ń sọ̀rọ̀ nípa Islam.
You don't need to go to verse. Okay. Go ahead.
No, ṣe tí máa ń sọ̀rọ̀ nípa Islam, the reference to Islam is always the Quran.
Go ahead.
Hello?
Ah, pẹ̀lú.
Gbọ́.
So àyà kan wà ní Quran tí ó ń ṣàlàyé fún wa pé téèyàn bá fẹ́ fẹ́ obìnrin, tó bá fẹ́ fẹ́ obìnrin àti àwọn nǹkan tí a sọ lórí obìnrin, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe. Tẹ́ ẹ bá wá fẹ́ obìnrin, tẹ́ ẹ ti wá sanwó orí ẹ̀, tẹ́ ẹ ti ń wọlé tọ̀, kí o tún sọ̀rọ̀ pé jà àbí mò ń lọ tí lágbájá mọ́lé àbí mò ń sọ pé orí báyìí báyìí ni kẹ́ ẹ ti torí pé o ti ń wọlé tọ̀ yẹn àbí àwọn nǹkan tó ti fún tẹ́lẹ̀ o, báyìí ni kò ṣe ṣe nígbà tẹ́ ẹ̀ jọ fẹ́ra yín mọ́, tẹ́ ẹ ti wò pé òkè ẹ ti jọ ń wọlé tọ́ra yín, but one way or the other, bí obìnrin ni ò like ẹ ni àbí wọ́n lò padà like ẹ mọ́, we are human being, is possible in life. Okay, tí ò ní mú wàhálà wá àbí ìrònú kìíní, òkè ó yẹ tó jọ ṣe báyìí. Àyà wọn àánú Quran tó sọ̀rọ̀ yẹn, this is a guidance. We can accept it.
So kọ́ tó wá mú So kọ́ tó wá mú Islam yẹn wá, báwo ló ṣe wá ń fẹ́ yàn ní, báwo ló ṣe ń fẹ́ yàwó ní ilẹ̀ Yorùbá?
Ẹ nílẹ̀ Yorùbá, ẹ bàbá tiẹ̀ gbọ́ ti anybody, ẹ mọ̀ pé Yorùbá máa ń sọ̀rọ̀ pé wọ́n ní tí ọmọ kékeré ò bá bá tàn, ó ní á bá àròbá, wọ́n láròbá sì ní bàbá àtàn. Èyí táwa gbọ́ lọ́dọ̀ tìyá tó bí wa, ṣe mọ̀ pé lásìkò tiwọn yẹn, oko sóko ni wọ́n jọ ń gbé, tó sì súnmọ́ pé wàá wò bí wọn náà lọ ni wàá fẹ́ wọn. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn lánàá wọn kì í ń pè ní sàdáàkì give the time as wọ́n fẹ́ ta right, wọ́n fẹ́ ta obìnrin yẹn as a slave ni. Oníkálukú a máa sọ pé àtàmọ́ wa o, the gift meant for the woman, they always return it, which tó jẹ́ pé gift yẹn dè lélẹ́yìí yẹ kó jẹ́ important thing nínú right of àbí of marriage. Mi ò bóyá understand the point mi.
Tí n bá gbọ́ ń tẹ́ ń wúye, ẹni wípé ó máa ń dàbí ẹni pé wọ́n fẹ́ ta ọmọ. Is that what you are saying?
Tó fi máa ń sọ pé ẹ dá owó orí padà, ẹ dá owó orí padà.
You mean tí wọ́n bá kọra wọn àbí wọ́n wà ní kán dá owó orí padà? Is that what you mean?
No, ní wọ́n by the point of marriage, by the point of marriage, a lot of people, Christianity, Islam always say return the dowry. Return the dowry. Nípa wọn máa ń rò lẹ́mìí pé bí ìgbà tó jẹ́ pé a fẹ́ ta obìnrin, they have that in mind.
No, don't don't can you can you
They are forgotten the gift.
Please, can you just understand what you are saying so we'll be able to understand you as well, because you are mixing it up. The question that he asked you is that ṣé nílẹ̀ Yorùbá, báwo ni wọ́n ṣe ń ṣe nílẹ̀ Yorùbá, and you are explaining how you heard it from your grandma, I don't know, but n tí kẹ́ ẹ dúró lórí nìyẹn. Ẹ mọ́ ti dàpọ̀. Báwo ni wọ́n ṣe ń ṣe? Ṣé wọn ò kì í sanwó orí àbí ṣé wọ́n máa ń sanwó orí? Ṣé tí wọ́n bá sanwó orí, wọn ò ní ká ta ni? Ẹ̀hẹ́n.
Wọn kì í sábà gbé ọlá fún owó orí nílẹ̀ Yorùbá.
Ẹ máa gbọ́, ṣé wọn ò kì í san àbí wọ́n máa ń san?
Wọn kì í san nílẹ̀ Yorùbá.
Okay, the name owó orí, the name owó orí, the name owó orí, ẹ jọ̀ọ́, ṣé lè explain fún wa bí wọ́n ṣe máa ń fẹ́ra wọn nílẹ̀ Yorùbá according to bẹ́ẹ̀ ṣe gbọ́ bọ́n ṣe sọ fún yín? Ṣe é bó kálukú bí ìran kálukú bá ṣe rí ìnìtàn tí ó gbọ́.
Bó bá wá láti ìran re, ìtàn re lọ́gbọ̀. Tó bá wá láti ìran àlùsì, ìran tàn àlùsì lọ́gbọ̀. So kò sí tó tẹ́yìn bá sọ̀rọ̀ kan.
Bákan náà ni ti Yorùbá.
Ẹ máa gbọ́, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Tó bá wá láti ìran re, ó sọ̀tàn re. Tó bá wá láti ìran bú, ó sọ̀tàn bú. Ó ti mọ̀ pé tí má sọ̀tàn kan ní ìsìn báyìí, tẹ́yìn bá rí pé tàn yẹn rún létí, ẹ ti mọ̀ pé ihun tí wọ́n ń ṣe nù ràn tí a nù, á jẹ́ pé ihun tí wọ́n ń ṣe nù kò nídìí ẹ bá mi fà. So báwo ni wọ́n ṣe ń fẹ́ èèyàn nílẹ̀ Yorùbá according to bẹ́yìn ṣe gbọ́?
Nílẹ̀ Yorùbá, wọ́n máa ń jíra wọn gbé lánàá ni.
Wọ́n máa ń jíra wọn gbé lánàá ni láti fẹ́ra wọn. Ẹ kò sí tó lé ń bẹ̀, accepted, torí bí wọ́n ṣe báyà bọ́n ṣe jí bọ́n ṣe ń jíra wọn gbé inú mọ́lẹ́bí yín ló bẹ́ẹ̀ ṣe gbọ́ nìyẹn. So kò sí nǹkan tó lé ń bẹ̀.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá.
Ẹ̀yin sọ pé irọ́ lẹ̀ ń pa. Ẹnu ta lẹ ti gbọ́ yẹn?
Ẹ̀yin wá sọ pé ẹ̀yin ní.
Ẹnu ta lẹ ti, ẹ farabalẹ̀, ẹnu ta lẹ ti gbọ́, ẹnu ta lẹ ti gbọ́ yẹn?
Bọ́ wọn jíra wọn gbé ní wọ́n ń gbéra wọn jí.
Mo gbọ́ yín.
Wọ́n jíra wọn gbé.
Ẹnu ta lẹ ti gbọ́ yẹn?
Tó bá ti lóun fẹ́ fẹ́ lágbájá ẹ̀ tó ń sìn lọ lójú ọ̀nà, ẹni tó ti ń rò pé èmi náà dẹ̀ fẹ́ fẹ́ lágbájá yìí o, á kọ̀ káwọn ọmọ ogun tiẹ̀ wá dẹ̀ pàdé lójú ọ̀nà.
Ó dáa, ibo ọmọ ibo lẹ ti gbọ́ yẹn, bàbá mi? Ẹ̀yin sọ pé rọ́lẹ̀ ń pa. Ibo lẹ ti gbọ́? Muhammadu lẹ fi jọ mo, ibo lẹ ti gbọ́? Mo bọ́, ibo lẹ ti gbọ́ tàn yẹn? Báwo lẹ ti gbọ́?
Ìyẹn pọ̀ nílẹ̀, ìyẹn pọ̀ nínú.
Ẹnu àwọn wo ni? Mi sọ pé ẹ rí i pé sọ pé rọ́lẹ̀ ń pa tẹ́ ẹ mọ̀ pé sọ pé rọ́lẹ̀ ń pa. Ẹ farabalẹ̀, bàbá mi, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ farabalẹ̀.
Islam wà.
Ẹ fi ara balẹ̀, bàbá mi. Ẹ rí i pé sọ pé rọ́lẹ̀ ń pa. Ẹ fẹ́ já farabalẹ̀. Ẹ rí i pé ṣé mo sọ pé, ẹ máa gbọ́, ṣé mo sọ pé rọ́lẹ̀ ń pa, Mr. Lukian?
Ta ni Muhammed lọ́dọ̀ yín nation? Ta ni Muhammed? Ta ni àná?
Ẹ farabalẹ̀, ẹ jọ ẹ
Ayé àná bí ò ní dáa. Ẹ máa Máa lọ àbálà fẹ́ ṣe.
Kí ló dé, kí ló ṣe fún yín? By nation, by nation, kí ló dé, kí ló ṣe fún ẹ?
Lè jà fúnra ẹ̀ ni, kó bá mi jà náà. Ṣé kò ṣé wà powerless? Kí ló tí ò lè jà? Kó wá bá mi jà náà tó bá lágbára.
Peace ló máa tiẹ̀ pè fún yín. Á guide yín ni. Tó bá wù yín kẹ́ accept ẹ̀, á guide yín.
Á guide
Tó bá wù yín kẹ́ accept, tó bá wù yín kẹ́ máa accept.
Ọ̀gbẹ́ni, go sit down jàre. Kí ẹrú àláì lọ.
Mr. Looking kini, ẹ jọ̀ọ́, kẹ́ ẹ mọ̀jà interject, ẹ jọ̀ọ́. Tó bá yá, máa padà fẹ̀yìn méjèèjì òǹkàlùkù lẹ̀kẹ́ máa bá wọn sọ̀rọ̀. So ẹ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé mi ìnírọ̀lẹ́ ń pa o, but ibo lẹ́yìn ti gbọ́ tàn ọ̀tọ̀ yìí sọ pé rọ̀lẹ́ ń pa?
Ìwé wà tó sọ̀rọ̀ nípa ìgbéyàwó.
Irú ẹ yóò dà fún irú ìwé wo nu báyàwó náà lè kà á sẹ́mi pé yẹn máa ń kọ́ mọ̀ ní ojoojúmọ́.
Ẹ Google ẹ̀ sà, ẹ máa rí different book. Tẹ́ bá lọ sórí Scribd, ẹ máa rí ìwé tí àwọn yẹn ti kọ lórí, tán ti kọ lórí ìgbéyàwó.
Sẹ́rí tí mo gbé lọ́wọ́ yìí, ẹ rí 1, 2, 3, 4, 5, 6, 7, 8, mẹ́jọ ni. Sẹ́ǹgbọ́n mi báwọn? Mo lè mọ́ dákọ̀ ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Mo tún láwọn míì, library mi lè ó wà lókè yìí. So ẹ kàn dákọ̀ tí ẹ̀ ń sọ yẹn, ẹ kàn dákọ̀ rẹ̀. Irú kan bẹ ní ìsìn báyìí tá à ń pè ní.
Mo ní kẹ́ ẹ lọ sórí Google.
Èmi ò ní ẹ lọ ibẹ̀ yìí ti kà á. Ẹ máa gbọ́, irú kan ní ìsìnfà pẹ̀rẹ́ǹsì, mo ní kan tá ń pè ní Àpẹ̀tẹ̀bí. Sẹ́gbọ̀n yìí báyìí, bàbá Ẹlẹ́bùbọn ló sọ ni wọ́n kọ Àpẹ̀tẹ̀bí gbà wọ́n ní wọ́n. So bàbá Ẹlẹ́bùbọn ni wọ́n kọ ìwé yẹn, wọ́n pè ní Àpẹ̀tẹ̀bí. Sẹ́wọ̀n pé àpẹẹrẹ wọ́n sì ìwé yẹn jáde ní bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ nípa many things nípa obìnrin, ìgbéyàwó kankan. 2000 and kìíní ni wọ́n kọ, I think 2020 àbí.
Wọ́n sọ bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń ṣègbéyàwó lẹ̀ Yorùbá àwọn.
So ohun tẹ́yìn sọ yẹn mi ò rí ń bẹ̀. Èmi ò wá sọ pé rọ́lẹ̀ ń pa, torí possible kò jẹ́ pé ẹ̀ka lóòótọ́ ni. So tẹ́ bá wá lè sọ wípé ẹ rí i pé mi ò sọ pé rọ́lẹ̀ ń pa, ẹ rí i pé so
Mo lè padà mo lè fún yín reference mi next time tẹ́ bá.
Irọ́, irọ́, irọ́. Tí n bá sọ̀rọ̀ kan nísìn, bàbá mi, tí n bá sọ anything, any damn thing, tẹ́ ń gbọ́ mi, mo máa ń lẹ́rìí ẹ̀ lọ́wọ́ ni. Tó bá ṣe wípé ẹ wá hùwà bí ọmọ àlè ilẹ̀ Yorùbá, tó jẹ́ ọmọ àlè tí ń bá tí ó sì balẹ̀ Yorùbá jẹ́, ìtẹ́ ẹ sọ yẹn, nǹkan tó gbóran ni, nǹkan tó strong gan, tó ṣe wípé ó lè mú yẹn wò pé wàá irú wàá dáadáa wo ni àwọn wù yẹn. Ó yẹ kẹ́ ẹ lẹ́rìí fún un.
Bó lẹ́ ń ṣe ṣègbéyàwó?
Ẹ̀yin yòówẹ́ lọ béèrè lọ́wọ́ àwọn family yín bí mi ṣe ṣègbéyàwó nù, torí Ó personal.
Kí n bí ṣe ti ṣègbéyàwó.
Ẹ dúró ná, ẹ farabalẹ̀, ó personal sí mi. So bọ́n ṣe ń ṣe nílẹ̀ Yorùbá yẹn.
Ṣègbéyàwó.
Kí ni kí lẹ fẹ́ mú jáde mẹ́rin, bàbá mi?
Ẹ mo fẹ́ kó jẹ́, mo fẹ́ béèrè bóyá ẹ̀yin ti revive ọ̀nà tó ń gbà láti ṣe tẹ́lẹ̀ tó kù díẹ̀ káàtó.
Ọ̀nà tí wọ́n ń gbà nílẹ̀ Yorùbá.
Àbí táwọn tèyìnbó náà lè ṣe.
Irọ́, irọ́, èmi ò kódà ń ṣe white wedding níbi tó lè dé, ń ṣe white wedding.
No, I don't do that.
Bó o lẹ ṣe ṣe tọ̀dọ̀ yín, ẹ jẹ́ kí n
Ẹ̀yin Yorùbá àti ṣe bá àti ṣe nínú ìdílé tíá tèmi ṣe gbọ́ tán. So bẹ́yìn ṣe ń ṣe tọ̀dọ̀, bẹ́yìn ṣe tọ̀dọ̀ tí ń yẹ, ó ti fi hàn wípé inú ìran tẹ́ ẹ ti wá, ẹ̀ ń wọ́n yìí ṣe ìran rẹ̀, wọ́n máa ń jiyàn gbé ni. Báyà gbà tí Islam wá wọlé dé náà, wá sọ pé àwọn ò ní í ṣe mọ́. Ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, àwọn kan wà tó ṣe wípé karambani ni wọ́n. Sẹ́gbọ̀n, àwọn ọ̀ràn kan bẹ́lẹ̀ Yorùbá tó ṣe pé karambani ni wọ́n, ẹni ìyà ni wọ́n. Sẹ́gbọ̀n yìí báyẹn, àwọn ní ìran wọn ní mọ́ dalẹ̀ Yorùbá rú láti ilẹ̀ tí àwọn tó mọ́ ara wọn ajẹ́lẹ̀ lọ bá wọn. Ṣùgbọ́n kò sí bí ìrìn òṣè ní wà tí òṣè ní ní àwọn karambani.
Ṣé ẹ ní any history about Yorùbá existence ṣá? Ṣé ẹ ní ṣá? Ṣé ẹ kárí ṣá? Ìwé ìtàn nípa Yorùbá, ṣé ẹ gbọ́ rí ṣá?
Ẹ má yẹ kó gbé yín kúrò lórí topic.
Kí ló dé tí Ọ̀yọ́ ń dìde sí Ìbàdàn, tí Ìbàdàn ń dìde sí
Ẹ má jẹ́ kó gbé yín kúrò lórí.
Ẹ̀yin náà jẹ́ àfarabalẹ̀ náà.
Sí Ìjẹ̀bú.
Ẹ wo, ẹ bá kẹ kó kálukú mọ̀, kó kálukú gbogbo wa, ẹ jẹ́ àmọ̀ sọ̀rọ̀ papọ̀ ńgbà yẹn. Ẹ fẹ́ nìkan lẹ̀ náà.
Obìnrin kì í jẹ́ kí mólù ó yẹ kí.
Ẹ long looking, ẹ mọ̀ pera yín ní onímọ̀ ní Ìsìlámù, ṣùgbọ́n ó mú mi mọ̀ láti ẹjọ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ kan báyìí ò sí lórí ẹni tí bá ṣe Ìsìlámù. Láti Quran 47 verse 7, ẹ wo bí tẹ́ ẹ fòdé, ẹ wo bí tẹ́ ẹ fòdé. So yín sọ wípé ẹ ní ẹ̀rí, ẹ ti sọ̀rọ̀ lóríṣiríṣi kalẹ̀ ní tẹ́ ẹ lẹ́rìí fún. Sọ wá já padà sórí ibi tẹ́ ẹ ń sọ bọ́n ṣe ń ṣègbéyàwó tẹ́ ẹ ń sọ, ẹja ọ̀rá dúró bẹ̀, ẹ̀yẹ kan fún wa lẹ́rìí yẹn kádà kú ń bẹ̀. Ẹ má jẹ́ ká mọ̀ fún lọ pé bọ́ tábà wá sọ tán, tábà mú ẹ bá mẹ́rin yẹn wá, tábà yẹ̀wò tán ní tẹ́ ẹ fi lọ́pọlọ.